الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لا إله إلا الله، إلا الله، محمد رسول الله، رسول الله. إلهي كنت تنزيلا، زيلا به أرسلت جبريلا، جبريلا أتى بحق تفصيلا، تفصيلا، ورتلناه ترتيلا. ألا أفائك يا مضارة، مضارة، أماموني ردواره، مضارة، Halilu Rahmani dọwọ́ rẹ̀. Ala Ọlọ́run yóò lò ṣọ́ àfà ìkúyẹ́, àfà ìkúyẹ́.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Láàrin Rabbil alamin. Bá a bá ti rí àwọn tá a fi wọlé nì, a mọ̀ pé a fẹ́ kíra kú ọdún ni.
Masha Allah.
Ǹjẹ́ a kíra wa pé a kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Àmín.
Ẹ rí gbogbo ọdún àwa mùsùlùmí láyé, ìjọsìn ló bá dé.
Allahu akbar.
Ọdún eléyìí tí ń ṣe ọdún ìgúnran.
Bẹ́ẹ̀ni.
Ọdún wẹ̀jẹwẹ̀mú kọ́nù.
Bẹ́ẹ̀ni.
A sì gbọ́dọ̀ jẹjẹkújẹ.
Masha Allah.
Bẹ́ẹ̀ la gbọ́dọ̀ mumukumu.
Allahu akbar.
A rí pé a ti sálápá ń tètè níbi ìjọsìn.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ọjọ́ àràfá àti gbà á àti kó ládá tí ń bẹ ń bẹ.
Masha Allah.
Abẹ́lọ́hun láàrin yìí, gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ nílẹ̀ mímọ́, Ọlọ́run bá fi sẹ́nà tó kù sí sàrà fún wọn.
Àmín.
Kẹlòmí ọmọ jókòó àṣetánì Mẹ́kà tán, àṣetánì ò tún bá wálé, nítorí pé kò ṣe bó ti yẹ ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ká mọ́ yíyà ń bẹ̀ wọn.
Allah.
Ọlọ́run fi sẹ́nà ṣe sàrà fún wọn, yóò sì sọ wọn dé wá bá wa láyọ̀ àti ìdùnnú.
Àmín.
Orí bẹ́ẹ̀ Ọlọ́run pín kárí wa.
Àmín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ̀mọ́.
Alhamdulillah.
Àwa náà nílé sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tún ní a máa ń bẹ láyé bẹ láàyè.
Bẹ́ẹ̀ni.
Ọdún ọdún yìí tún sojú ẹ̀mí wa.
Masha Allah.
Ọlọ́run ọmọ ṣé o.
Bẹ́ẹ̀ni.
Anábì wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ó ní Lẹ́yìn ọjọ́ ọdún, àtún láwọn ọjọ́ mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀ tí ń ṣe ọjọ́ jíjẹ àti mímu làwọn ọjọ́ nì.
Bẹ́ẹ̀ni. Allah.
Kò sáwẹ̀ ń bẹ̀ rárá.
Allah.
Ànábì wa Muhammad ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Asáàdì Ọlọ́run látàrí àṣẹ ìtàní, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni ìjùlókò, Ọlọ́run má jẹ́ lọ́wọ́nú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn bàbá wa lánàá wọ́n máa pé bí ń bọ́ lẹ́yìn wa, Malam Jamaludini mọ́mọ́ jẹ́ ọba wa.
Má jẹ́ ọba wa o.
Bí ń bọ́ lẹ́yìn kọ̀ mọ́ ní báyìí.
Kò mọ̀ ní báyìí.
Àní bí ń bọ́ lẹ́yìn wa, mọ́mọ́ jẹ́ ọba wa.
Má jẹ́ ọba wa o.
Bí ń bọ́ lẹ́yìn wa, mọ́mọ́ jẹ́ ọba wa.
Má jẹ́ ọba wa.
Olórí ibú ẹ̀dá tí ń jẹ́ Ṣètánì.
Jẹ́ Ṣètánì.
Ẹni ẹ̀kọ́ ẹ̀dá tí ń jẹ́ Ṣètánì.
Tí ń jẹ́ Ṣètánì.
Bí ń bọ̀ lẹ́yìn wa, mọ́mọ́ jẹ́ ọba wa. Ọlọ́mọdé lọ́wọ́ nú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ìjà wa rẹ̀ ọlọ́mọdé parí láyéláyé.
Àmín.
Lọ́dẹ́wájú Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Islam, ṣáájú Malam Jamaludini, ká kí àwọn elétò lè yìí àtàwọn ẹnjìníà, àtàwọn tó já sí pé àwọn ni wọ́n ń gbé sókè gbé sílẹ̀, àtàwọn ọmọ bàbá wa olóògbé bàbá wa Alhaji Saifuddin Zakari Yahu Super Kẹlẹlẹ àríkọ́sínú ó látàjàṣẹ́ lọ délé lájára.
Naam. Akramakumullah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ọlọ́njálẹ̀ kí á mọ̀ ọ̀dà fún wọn.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n á gbéṣẹ́ yìí lọ́wọ́ náà, a kí àwọn náà.
A kí wọn.
A kí wọn púpọ̀.
A kí wọn.
A kí wọn.
A kí wọn.
A mú orí méjì ń bẹ̀, Alhaji Muhammad Yakub àti Alhaji Abdulrazak.
Masha
A fi orí méjèèjì ní fi kí gbogbo àwọn ọmọ bàbá yìí wípé ẹkú iṣẹ́, kò ní sun yín, kò ní rẹ̀ yín, àti lóbìnrin wọn, lọ́mọdé wọn, lágbàlagbà wọn.
Bẹ́ẹ̀ni. lọ́kùnrin wọn,
A kí yín púpọ̀.
A kí yín.
A kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Lójúlé iṣẹ́ wa Sunna TV, àwọn náà sì ń retí ẹran ọdún o. Ó sùn.
Tó bá bá wọn bí kò ṣe nǹkan Àmín bàbá.
Ẹ̀mí rẹ̀ ó gùn. Kọ́lá àwọn ẹnjìníà wọn náà, báwọn náà bá rẹ̀ ẹran ọdún wọn ní kọ́.
Ọ̀gá ìwọ̀n gbà.
Nítorí pé ọdún sì wà ń dà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ múra kẹran ọdún ọmọ sọ̀kalẹ̀.
Masha Allah.
Eléyìí ni ètò tá a fi ń kíra wa pé a kú ọdún, a kú ìyèdún.
Allahu akbar.
Àwọn aláwùsá wọn máa ń gbé báríkádé sálà alàmì mìtàmúnẹ̀.
Allahu akbar.
Ọmọ mi, ọgbọ́n yẹn rí ni.
Bẹ́ẹ̀ni.
Báríkádé sálà alàmì mìtàmúnẹ̀. Mo wá gbé láti ibẹ̀, mo fi kí bàbá wa ìmọ̀ ọmọ ìmọ̀.
Àwọn náà ti gbọ́ yín lé. Bẹ́ẹ̀ni.
Bàbá wa Mọ́lá Yàrò, tá a bá ti wí bẹ́ẹ̀, à ń darí sí bàbá wa, bàbá wa Ìmáàmù Habibu, ọkùnrin Ọlọ́run Allah, Ibùnú Ibrahima.
Salamun alaykum.
Akin pé báríkàdé sálà, akú ọdún, akú ìyèdún.
Salamun alaykum.
Nílùú Kútọ́nù, akí gbogbo àwa ìmáàmù ń bẹ yányán.
Salamun
Bàbá wa Ájì Ayùbá Sẹ́ríkì lápapá, akíyín, akú ọdún, akú ìyèdún. Ẹ bá kí àwọn ọmọ méjì àti ìyá wọn.
Salamatan.
Bẹ́ẹ̀ la kí bàbá wa ní Jòǹké.
Fi mu'minin.
Bàbá wa Ìmáàmù Ibrahim Usman Bukari.
Mu'minin.
Ẹ bá kí bàbá wa àgbàlagbà nínú ilé.
Amunu lana yawma
Ọ̀rẹ́ mi Ìmáàmù Ahmed, akí àwọn náà lẹ́nu ọ̀nà ilé.
Mu'minin.
Nímọ̀ òmìnirítẹ́, akí pé akú ọdún, akú ìyèdún.
Amunu lana yawma nalqahu.
Akí ìmáàmù, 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 ìmáàmù.
Allahu akbar.
Wọ́n pọ̀ lọ ní rẹpẹtẹ. Mélòó la máa kí?
Ìmáàmù.
Káwá kí bàbá wa tó jẹ́ president gbogbo Union Islamic lórílẹ̀‐èdè Benin.
Masha Allah.
Bàbá wa níbọ̀ yìí kànú. Akí púpọ̀ bàbá wa ìmáàmù.
Wa fi mu'minin.
Akú ọdún, akú yèdún, báríkàdé sálà nítorí ẹ̀yin Haúsá lẹ́yìn.
Amunu lana yawma nalqahu.
Alàmì mìtàmúnẹ̀. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé, láàyè láàyè rí.
Amunu lana yawma nalqahu.
Akú ọdún, akú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Ọdún ògúnran.
Bẹ́ẹ̀ni.
Ọdún wẹ̀jẹ̀wẹ̀mù.
Allahu akbar.
Abẹ́rẹ́ nǹkan, ká má gbàgbé gbólóhùn ni. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu
A máa wí, a máa tún wí, a máa pààrà rẹ̀.
La ilaha
Bẹ́ẹ̀ tí ń jẹun bẹ̀ wọ́n ní ẹ máa wí. Bẹ́ẹ̀ tí tó kù lẹ́ni tí ń ṣiṣẹ́ ẹran, ẹ máa wí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ tí ń gbọ́ wa nìyẹn, ẹ máa wí. Bẹ́ẹ̀ tí ń wò wá nìyẹn, ẹ máa wí. Lóríjúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá.
Masha Allah.
Akí bàbá wa àdọ́kítọ́r àgbà Ní Markaz Ummu nílùú Sakitinu.
Ad-Doctor.
Bẹ́ẹ̀ ni, bàbá wa Alhaj Asheikh Muhammad Abdulhamid Shitu Thani.
Abdulhamid.
Shitu Thani.
Shitu Sani.
Bàbá jẹ́jẹ́.
Allahu akbar.
Akíyí bàbá látọ̀dọ̀ yín náà, akí bàbá wa Ad-Doctor Abdulrahim Shitu Thani, akíyí bí a kú ọdún, ẹ̀sìn kú iṣẹ́.
Yawma nalqahu.
Ẹkú ìmọ̀ pé àmánà.
Mu'minin amunu Yawma nalqahu.
Ọlọ́run ò ní kọ̀ fún yín. Kọ̀ wá ní kọ̀ dí àìmọ́ ṣe sí yín o.
Àmín.
A fi wọ́n kí gbogbo àwọn bàbá wa ń bẹ̀, akí bàbá wa ọbẹ̀ láwọ sọ̀rọ̀ tí bàbá wa àgbàlagbà ní.
Bẹ́ẹ̀ni, dáadáa.
bàbá wa Bàbá wa Shehu Zikirullah Akéwe, bàbá alásàlátù ọbẹ̀ làwọ̀.
Wọ́n sì wà ní ọgbà dìsí.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ ń bẹ̀.
Wọ́n yẹ.
Bàbá jẹ́jẹ́.
Wọ́n sì bò.
Allah.
Allahu akbar.
Bàbá kí ẹ bá kí Àbú Tọ́lábà nínú ọgbà ń bẹ̀ ń ọmọ bàbá wa Shehu Nasir Afáàpòbẹ́. Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fún bàbá yìí.
Àmín.
Bàbá wa Shehu Shitu Thani náà, Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fáwọn náà.
Àmín.
Bàbá wa bàbá Lágége náà alóòrì, Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fáwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn tó bí wọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ni. Allah.
Akí ìmáàmù wa láìjẹ̀dò. Bàbá wa Ustaz Abdul Jalil Yusuf Muhibuddin.
Abdul Jalil tí bàbá wa àná.
Bàbá wa Muhibuddin, bàbá tafsiri.
Bàbá wa àná.
Ní bàbá wa àná.
Wọ́n ti ń bẹ wájú Ọlọ́run.
Allahu Akbar, ní mọ́sálásí jòǹkíhun. Ó Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fún bàbá.
Àmín.
Bàbá wa Ustaz Abdul Jalil Akin.
Akin.
Ẹ bá káwọn ti jíjẹ́ mbẹ́hùn.
Bẹ́ẹ̀ni.
Akí wọn lè bàbá wa yáyì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ̀dà fún bàbá wa.
Àmín.
Bákan náà la gbàgbé ìmáàmù Láfọ̀túrú ní Akin.
Akí wọn. Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ìmáàmù tó wà ń bẹ̀.
Akí wọn.
Báńkì bàbá Bèjì àfàwà Máìfó. Ọ̀nà sí.
Bẹ́ẹ̀ni.
Máìfó àlà. Ṣé Mahmudu nù.
Akẹ́wọ̀n náà.
Lágbàjá wẹ́rẹ̀ wá sílùú Kútọ́nù akẹ́yìn náà.
Akíyìn o.
Ipe àkú ọdún àkú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Allahu akbar, Allahu akbar.
Ẹ jẹ́ àjọ máa wí.
Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Àkú ọdún àkú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù ní fífájí.
Akí wọn.
Akin ìmáàmù ọmọ ìmáàmù.
Akẹ́wọ̀n
Bá kí bàbá wa ìmáàmù àgbà nínú ilé. Ìmáàmù Ahmad Al-Fatihi, bá kí gbogbo àwọn àfà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bákan náà la gbàgbé láti kí ìmáàmù Abdul Kabiri. Akin púpọ̀.
Abdul Kabir.
Bẹ́ẹ̀ ni, Abdul Kabiri. Bá kí bàbá wa ìmáàmù oníláwà ní. Sọ ọ́nà tí bàbá wọn.
Bàbá El-Imam.
Bàbá wa Lìjálì nù.
Bàbá ní kájẹ wọn Bàbá wọn ní Faransé.
Bàbá wa Muhammad Isahaka. Bàbá wa ní Faransé ẹ̀mí rẹ̀ ogun.
Àmì.
Bàbá wa ní Faransé làwọn bonne fête.
Ẹ fi Faransé kẹ́ wọn.
De la Tabaski àbí ṣé bẹ́ẹ̀ náà ni bàbá?
Wọlé.
Ẹ bá ń gbà bẹ́ẹ̀ jàre.
Allahu Akbar.
Ní bá kọlu gramẹ́ àti conjugation bẹ́ẹ̀, ẹ máa tún ṣe.
Allahu
Bonne fête ń bẹ̀ ń pẹ́ akú ọdún akú yèdún. Kọ́lọ́hún kó jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Akí ìmáàmù ní gbẹ̀gàmẹ́.
La ilaha illallah, Allahu akbar,
Akí ìmáàmù ní Sẹ̀kẹ́jí. Kọ́dà bá a ti jọ wà lórí ètò náà, mo kí ìmáàmù Jamaluddin Ajani Abdulaziz Haruna ní pàkì ZF.
Akramakumullah.
Bá kí àwọn jama, bá kí Alájì Sepe.
Akí wọn o.
Gbé bonne fête o.
Akí wọn náà.
Barika de sala.
Masha Allah.
Alami mẹta ọlọ́njẹ́ àsọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ìmáàmù ní Kálábí, àgbàgbé yín. Ìmáàmù ní Wẹ̀dò, àgbàgbé yín.
Akí wọn.
Ìmáàmù lórí omi, àgbàgbé yín. Àgègé dáwó ni, àgègé pẹ̀bí ni, sósùkọ ni, dẹ́kẹ̀ ni, sósáwé ni, àwọn ọmọ ẹgbọ́lọ́ ni, àwọn ọmọ ẹ̀hùnmẹ́ ni, àwọn ọmọ ẹ̀lọ́pọ̀ ni, akíyín.
wọn. Akí wọn. Allah. Akí wọn.
Gbogbo ẹ̀yin ìmáàmù, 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 akíyín.
Ìmáàmù, akí wọn.
Akíyín púpọ̀. Bá kí bàbá ìmáàmù ní họ́sìn.
Allahu akbar. Akí wọn náà.
Bẹ́ẹ̀ ni bá kí àwọn náà.
Akí wọn.
Akíyín púpọ̀. Akú ọdún. Ìmáàmù ní Késùnù ńkọ́?
Akí wọn náà.
Allahu akbar.
Allahu akbar.
Akíyín ẹgbẹ́ akú ọdún akú yèdún. Bàbá wa ìmáàmù Zisu Musa, ìmáàmù Tòde.
Tòde nìní.
Akíyín púpọ̀.
Akí wọn náà.
Nídìí kémi ní báyìí mi ò mẹ́mí tán lẹ́ ìsìláàmù dágìgò nàmẹ́dé tàlílọ́jì. Bàbá ti wí bẹ́ẹ̀, à ń kí ìmáàmù ní Tòde nù.
Àwọn náà ní.
Bàbá kí akú ọdún akú yèdún.
Allahu akbar.
Mi dọ̀ndómi mi kúdọ̀wé.
Wa fi mu'minin.
Gbogbo ẹ̀ láàmú wí sínú ara wọn lónìí.
Amunu lana yawma nalqa.
Ẹ̀mí rẹ̀ ogun ní kún kékeré.
Wa fi mu'minin.
Àmúnú lànà yawma nalqa. Bàbá ń kí àwọn ìmáàmù, àwọn kan ní pátá sí wọn lé nínú ilé. Àwọn ìyá àlùbáríkà, gbogbo ẹ̀yin ya kí wúlọ́rẹ̀ àwọn àfáwà kí tó Bàbá wa ìmáàmù nílùú Àjàṣẹ́, Malam Jamaluddin.
Akíyín. Bàbá ìmáàmù àgbà.
Nílùú Àjàṣẹ́. Ṣùgbọ́n ká tó débẹ̀, ká dó ń jẹ̀rẹ̀ gbéná, ká kí bàbá wa ìmáàmù, president gbogbo àwọn ìmáàmù Bàbá wa Sanni Akínyìn.
ní Jẹ̀rẹ̀gbé. Akí wọn.
Ẹ bá kí gbogbo àwọn ìmáàmù ń bẹ̀ wọn.
Akí wọn.
Kétọ́nu ni.
Akí wọn.
Akínyìn.
Yàgbé.
Yàgbé ni, Akínyìn.
Àgànsá.
Owódé ni, Akínyìn.
Bẹ́ẹ̀ni.
Tọ̀rẹ̀ Àgànsá.
Akí wọn.
Akínyìn. Bàbá wa ìmáàmù Mọ̀náfìkì máa dó àwẹ̀ gba òfin náà dòná èdè akẹ́yìn náà. Ìpè akú ọdún, akú yèdún.
Akẹ́wọn náà. Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé.
Bàbá ìmáàmù Wẹ̀kẹ́.
Bàbá ìmáàmù ní Wẹ̀kẹ́ àbí?
Akẹ́wọn náà.
Akí àwọn náà. Allahu akbar. Bàbá kí ìmáàmù ní sẹ́mẹ̀, ìmáàmù Kọ́ndú.
Abdulbasi.
Tó ganlẹ̀ wọn.
Bàbá ìmáàmù.
Bàbá akíyìn púpọ̀.
wọn. Ẹ tí kí bàbá ìmáàmù.
Èwo nù ń bọ̀ wọn jàre?
Ní Wùlẹ́ta, bàbá ìmáàmù Abdulrasheed.
Ní Wùlẹ́ta. Allahu akbar. Ah, bàbá ìmáàmù Abdulrasheed lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá wa ìbejì nù. Akíyìn púpọ̀.
Bàbá Ní Wùlẹ́ta ni.
Akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè rẹ̀. Káwá sọ̀kalẹ̀ sí ìlú olóko mẹ́ta ní ìsìn. Ọgbónu, Àjàṣẹ́, Porto Novo.
Akí wọn.
Látọ̀dọ̀ bàbá ìmáàmù àgbà tí ilé tó kó gbogbo Porto Novo yányán.
Akí wọn.
Tí wọ́n sún tí bàbá wa ní bọ̀ ikàn fi bọ́ bẹ́ẹ̀.
Bàbá ìmáàmù àgbà.
Ẹ bẹ́ẹ̀ lájàṣẹ́.
Allahu Akbar.
Bàbá wa ìmáàmù Muhammad Huzaifa Hamza. Abẹ́kọ̀ bàbá Malika.
La ilaha
Obìnrin yìí kí bàbá nù. La ilaha illallah. La ilaha
illallah.
La ilaha illallah. Allah.
Allah.
Muhammadu Rasulullah. Wal Qur'anu kalamullah. Bàbá abẹ́lẹ̀ yìí kí púpọ̀. Akú ọdún, akú yèdún.
Akí wọn.
Ẹ má gbàgbé wa ẹran ọdún. Bàbá ìmáàmù, ẹ má gbàgbé wa ẹran ọdún.
Bàbá ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà lájàṣẹ́. Bàbá ní àṣírí yànú.
Bẹ́ẹ̀ni.
Akẹ́yìn púpọ̀.
Akí wọn.
Lọ́dọ̀dọ̀ bàbá wa Landu.
Ọlọ́run Landu.
Bàbá wa Ahmadu Sunusi.
Masjid Mubarak.
Oh, Masjid Mubarak.
Bẹ́ẹ̀ni.
Oh, Allahu akbar.
Bàbá níjà gidi.
Bàbá wa tí wọ́n ń ṣàdúrà pọ̀. Bàbá akínyìn o.
Ẹ ṣoríire.
Ẹ ṣoríire.
Bẹ́ẹ̀ni.
Gbogbo pátá tẹ wá síbi ilé ṣoríire. Bàbá mo kí yín.
La ilaha
Illallah. La ilaha illallah.
Allah.
Allah. Muhammadu Rasulullah.
Wal
Qur'anu kalamullah. Bàbá ìmáàmù Àyọ̀gò lọ́dọ̀ bàbá ìmáàmù àgbà táwọn náà ti jẹ́ ìmáàmù Central.
Bàbá Imam Mubashir.
Mubashir.
Ní Àyọ̀gò ni.
Ní Àyọ̀gò ni.
Ní Yàrá Shandam.
Àbá òkè ọ̀dọ̀ wọn lọ́kọ́ lọ náà.
Bẹ́ẹ̀ni.
Kátó àsọ̀kalẹ̀ sọ́dọ̀ Ustaz Shakir.
Aki Àyọ̀gò.
Àyọ̀gò. Àyọ̀gò yẹn.
Àjàdó.
Nígbà tó ti ń yà mẹ́wọ̀n náà, ká kí bàbá wa Akínyẹmí lẹ́ẹ̀kẹ́ náà. Bàbá wa Ustaz Shakir Akínyẹmí, ọkùnrin Ọlọ́run kan nù.
Àwọn náà ìmáàmù làwọn náà.
Bàbá Murtado Akínyẹmí ńkọ́ àbí? Tí Murtado làwọn náà ń jẹ́? Àbí Fọ́dìl.
Bẹ́ẹ̀ni. Fọ́dìl.
Akínyìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà la gbàgbé láti kí bàbá wa ìmáàmù ní Simantiri ìbálẹ̀ mọ́ pàdúgbò gẹ̀rẹ́gẹ̀rẹ́ mẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ náà Simantiri náà.
Allahu Akbar. Tí wọ́n ti lọ́hùn bàbá ìmáàmù Murtado.
Murtado.
Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ́ dáa fún wọn.
Alilori.
Àfa jẹ́jẹ́.
Wallah.
Allahu Akbar.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà láàmú kí nílé àfa àgbàlẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ayé labẹ́gàn akínúlé náà.
Ṣé
Akí àwọn ìyá mẹ́wọ̀n àfa àgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ.
Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ ọ́ dáa fún wọn.
Àwọn kí khalifa wọn.
Akí khalifa wọn àbí?
Abdul Basit.
Abdul Basit.
Gaskiya.
Àlọ́ àbọ̀ máa dáa.
Àmín.
Ilé náà ò ní dàrú.
Allahu Akbar.
Akínyìn o. Akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí bàbá ìmáàmù ní ìrí akárí.
Ìmọ̀ ó kárí.
Ìmọ̀ ó kárí.
Àláfíà ó kárí.
Àláfíà ó kárí.
Arzikì ó kárí.
Yó kárí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé yó kárí?
Èyí ni wà lọ́wọ́ Ọlọ́run.
Èmi mọ̀ pé kú ní ó kárí.
Bàbá imam.
Bàbá ìmáàmù Alhaji Suleiman Gbẹdẹmásì.
Gbadamasi.
Bàbá akínyìn o.
Akínyìn.
Akínyìn.
Allah.
Ẹ máa fọwọ́ pa irùngbọ̀n yín wẹ́rẹ́wẹ́rẹ́ òun funfun. Ọlọ́run fi àlùbáríkà sí jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹ bá kí àwọn ìyá wa nù lé mẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí àwọn jàmáà ní mọ́sáàsì wa ní akárí.
Allah,
Wọ́n sọ̀kalẹ̀ sọ́dọ̀ bàbá wa ìmáàmù ọmọ ìmáàmù, ìmọ̀ ọmọ ìmọ̀.
Allahu Akbar.
O ti mọ ibi tí mo ń lọ lọ́dọ̀ mọ́sáàsì wa Alibu Serikọ́.
Bẹ́ẹ̀ni. Elbuseri.
Allahu Akbar.
Ní Àtàkẹ́mbẹ̀.
Ìmáàmù Jalaluddin Ibrahim Mahmud Ayinde.
وفي مؤمن أمنا لنا يوم نلقى.
Bàbá ìmáàmù Jalal, ẹ bá kí bàbá wa Al-Khalifa Shehu Jamaluddin Ibrahim Ayinde Mahmud.
Bẹ́ẹ̀ni.
Akin.
وفي مؤمن Amúnú lana yawma nalqa.
Láì gbàgbé ìyá lékéwú.
Bẹ́ẹ̀ni.
Àti ìmì ajá Zainaba. Mo kí ẹ̀yin náà.
Allah.
Ibi àkú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Ìmáàmù ní junction Gúsùmẹ̀dé ń kọ́?
Abdulwasi.
Abdulwasi, akẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Bí àkú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù ní Àgbòkú ń kọ́?
Bẹ́ẹ̀ni.
Bá wa kí wọn.
Bàbá wa Imam Maruf ní ìdí ńlá.
Ìdí ńlá.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Allah.
Akíyín púpọ̀. Báwa kí bàbá wa ìmáàmù Yakub Ajẹ̀dán Anámọ̀.
Bẹ́ẹ̀ni, nípọ̀dọ́.
Nípọ̀dọ́, akíyín.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún.
Allah.
Bàbá wa ní mọ́sálásí kan ní Àgàtà ń bẹ̀rù, bàbá wa ní nínú ilé mọ́sálásí Àgàtà ní.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa tí ń bẹ̀m̀bẹ̀, akẹ́yìn náà.
Bàbá Abdulgani.
Abdulgani.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa yẹ́yẹ́.
Láàmì Sàásà.
Allahu akbar. Láàmì sáàsà.
Bẹ́ẹ̀ni. Abdulgani Láàmì Sàásà.
Allahu akbar. Akú ọdún, akú yèdún.
Wà fi mu'minin
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Amúnú lana yawma nalqahu wa fi mu'minin amúnú lana
yawma nalqahu.
Báńkì ọmọ ìyá mi, àbúrò mi pàtàkì ní Central kọ́nu.
Al-Allama.
Al-Allama. Oh.
Ayyuba.
Ayuba. Abu Amina.
Bẹ́ẹ̀ni.
Oh, Allahu akbar.
Masha Allah.
Kí n gbé ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Oh, ọlọ́wọ̀n ní bàjẹ́. Ẹ bá kí àwọn jàmáà ń bẹ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí àbá wa sí Qasim Abu Abdullahi. A kí wọn pé àkú ọdún.
Bàbá Aládìísì.
Bàbá aládìísì, ẹ̀mí rẹ̀ ogun.
Àmín. Bàbá.
Ọlọ́run kó gbẹ̀ sọ́dọ̀ wa.
Allahu Akbar.
Balalu Kùránì ti ń bẹ, láládìísì ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Lóní àrúdù ń bẹ. Allahu akbar. Amúnú lana yawma nalqa wa fi mu'minin
Amúnú lana yawma nalqa.
Bàbá wa ìmáàmù ní ọ̀nà tẹ́ ní mọ́sálásí ń bẹ̀rùn.
Abdulqawi.
Abdulqawi. Ẹ bá kí wọn pé Láwàní.
Láwàní. Láti ìlú Aṣọ́pá.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Láàyè láàyè rí.
Ẹ tí kí bàbá wa ìmáàmù wa Ájí àgbà.
Alhaji àgbà, bàbá wa ṣe Abdulrazaki kéwú Yẹmí kọ́nù, bàbá mi nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí ìyá kéwú nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Pé akú ọdún, akú yèdún.
Bàbá wa ní
Bàbá ẹlẹ́jà ń kọ́ ọ̀nà bá mi kí àwọn náà lọ́dọ̀ bàbá Alhaji àgbà náà. Ṣé òkìlẹ̀ pé Tẹ́wọ́ Ahmad, bàbá ẹlẹ́jà.
Ahmad.
Akin, Allahu akbar.
Sheikhul Islam.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ láyé láàyè láàyè rí.
Amọ̀nà lana yawma nalqa.
Fi mu'minin amúnú lana.
Yawma nalqa.
Àti bàbá wa ìmáàmù Gàngbó.
Suleimana.
Suleimana.
Ní Wando lọ́hùn.
Ní mọ́sálásí ńlá Wando, akínyìn púpọ̀.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Wando níbí ní bóòlẹ̀ tí pé Sọ̀ǹgà yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Aliketu wímbẹ̀.
Láti Kétu lọ́hùn.
Bàbá akínyìn púpọ̀.
Akí wọn.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín. Bàbá wa Imam.
Kódà Naam.
Armiya.
Armiya Bakindaya.
Dọ́wà.
Allahu akbar.
Akẹ́wọ̀n náà.
Akínyìn pé akú ọdún, akú yèdún.
Masha
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Barikade sálà o, akú ọdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Wallahu akbar, Allahu akbar. Walillahil hamd. Akú ọdún, akú yèdún.
Masha
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Káwọn náà rẹ̀ ń gbẹ díẹ̀ náà ká tó máa ṣe gàba.
Masha Allah.
A sì ń padà bọ̀ wá.
Masha Allah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Àti rẹ̀ ń gbé àti tún padà sórí ètò wa ìkíra wa kú ọdún.
Masha Àmín.
Akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Báńkì bàbá wa Jánẹ́sì, bàbá wa Shehi Ṣítù Thani, bàbá wa Jánẹ́sì àgbà.
Imam Ayyub.
Àwọn ni wọ́n tún jẹ́ ajánẹ́sì lẹ́yìn bàbá wa Shehu Nas, bàbá wa Shehu Mansuru.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí bàbá ní.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní Ẹ̀kúdé Ayub Abdul Qadiri.
Ayyub
Agbábẹ́ akí bàbá wa Shehu Yunus Abdul Qadiri lẹ́ẹ̀kan náà.
Ní àjò Bẹ́ẹ̀ni.
lájòun lọ́hùn. Mo sáré débẹ̀.
Ìmáàmù làwọn náà.
Ìmáàmù làwọn náà.
Akí wọn.
Allahu Akbar.
Wà fi mu'minin.
Ìmáàmù ní Àfàmẹ̀, bàbá wa kí
Amúnú lana yawma nalqahu.
Ìmáàmù Lájò, Ìmáàmù ní Dangbo akín.
Wa fi
Ìmáàmù ní Bonu akín. Ìmáàmù ní Tàtọ̀rùnkàn Mọ́lá Abdulrazaki akẹ́yìn náà mẹ́wọ̀n.
lana
Ìmáàmù ní Àpádànù.
Akí wọn.
Bẹ́ẹ̀ni, ìmáàmù lábẹ́ òkúta akẹ́yìn náà.
Akí wọn. Bẹ́ẹ̀ni.
Allahu Akbar, Allahu Akbar.
Allahu akbar.
Ah, ìmáàmù pọ̀ ẹ́.
Ọ̀pọ̀.
Wàláì.
Ìmáàmù.
Kọ́dà àwọn bá àwọn tá a bá kí a máa fi wọ́n kí àwọn tó kù ni.
Ìmáàmù. Bẹ́ẹ̀ni.
Ká wá sọ̀kalẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ báyìí ní sìnká túbọ̀ sásùpà pẹ̀lú àjàrà.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá ìmáàmù ní ọ̀dọ̀ wọn nílé mẹ́gbà.
Mahmoud Abdulkarim Busairi.
Oh, bàbá Bàbá akínyìn o. Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run bá wa kún yín.
Àmín.
Akú ọdún, akú yìí.
Àmín.
Ìmáàmù àgbà Shehu Nuruddin.
Imam Adiyo.
Ìmáàmù Àdìó. Allahu Akbar.
Bàbá jẹ́jẹ́.
Bàbá akínyìn o. Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmọ̀ tí ń lọ jẹ́jẹ́. Tabarakallah.
Allah.
Bàbá akínyìn.
Wọn sì ní pariwo.
Láyéláyé. Gbogbo àwọn ìmáàmù lábẹ́ wọn bẹ̀rù àkíwà.
Akí wọn.
Bí akú ọdún, akú yèdún.
Masha Allah.
Bàbá sọ̀kalẹ̀ sájàrá. Ìmáàmù mi bàbá oníkẹ̀kẹ́.
Imam Jami.
Ìmáàmù Jami. Akínyìn o.
Akí wọn.
Ìmáàmù Abdulrafi.
Òjó.
Òjó akẹ́yìn náà.
Akí wọn. Bẹ́ẹ̀ni.
Àfáàgbà lájàrá náà akí àwọn náà.
Akí wọn náà.
Àsìkí tẹ̀fù sí àgbà.
Mufassir.
Akí wọn. Sheikh Hamza.
Akí wọn. Bẹ́ẹ̀ni.
Akínyìn Abu Faiz.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ni àfáà wa tẹ̀fù sí Sheikh Shakir.
Akí wọn.
Akẹ́yìn náà pé akú ọdún.
Wa fi mu'minin.
Akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amúnú lana yawma nalqahu.
Wa fi mu'minin
Amúnú lana yawma nalqahu.
Bàbá kò ń bẹ̀ àmọ́ bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ akíwà lájàtì.
Akí wọn.
Ìmáàmù lájàtì akíyín. Ìmáàmù lájẹ̀nà akíyín.
Akí wọn náà.
Ìmáàmù nítọ̀rì akíyín.
Akí wọn.
Tọ̀rí ńlá àti tọ̀rí kékeré àbí.
Akí wọn.
Akíyín o.
Imam Sabit.
Imam Sábìtì ó lọ́dọ̀ bàbá wa Ìgbádùn.
Ìgbádùn. Akí wọn.
Ó Allahu Akbar.
Allah.
Bàbá akí bàbá wa Ìgbádùn náà.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar, Allahu Akbar.
Ọlọ́run jẹ́ ká
Bẹ́ẹ̀ la wá dọ́dọ̀ bàbá wa Ìmáàmù Sirajuddin.
Àfúránkú nínú.
Àfọ́nàkú.
Al-Khalifa.
Al-Khalifa. Bàbá wa Khalifa, bàbá wa Ilérònú.
Imam Yunus.
Allahu Akbar.
Bàbá àpá tí ń bẹ wájú Àmín.
Bẹ́ẹ̀ ni ọlọ́jà kí a mọ̀ ọ̀dà fún. Akí wa mẹ́wọ̀n bàbá kó ń bẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ akí Ìmáàmù Sa'id.
Imam Kuti.
Ìmáàmù Kuti tí wọ́n ń gbé ní Bọ̀sùn mẹ́mbẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Akíyín púpọ̀.
Akẹ́wọ̀n náà.
Akíyín gbé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Kọ́nà bàbá ti kó mẹ́wọ̀n láàmà kí wọ́n ní kétupẹ́. Imam Ahmad Al-Fatih.
Al-Imam.
Al-Imam.
Bàbá dáadáa.
Àwọn ọ̀dọ́ bàbá wa òṣìṣẹ́ méjì bára wájú. Ìmáàmù ní Dàgbé.
Dàgbé. Akẹ́wọ̀n náà.
Akíyín agbábẹ́ fi kí bàbá Dr. Muhammad Ayuba. Akíyín pé bàbá tí ń tú èdè.
Bẹ́ẹ̀ni.
Akíyín o.
Akẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ni bàbá wa àgbà tí ń tú èdè tá a ti mọ̀ látàjà sẹ́wọ̀n, bàbá wa ṣe Masudi kọ́nu.
Tukur.
Ọ̀nà tí Masudi Tukuru bàbá akẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yẹ báńkì bàbá wa tẹ̀fù sí rí lájàṣẹ́ wọ́n jà gbàgbé.
Bàbá wa.
Bàbá alákòókò kọ́nu.
Mufassiru am.
Sheikh Samad.
Alákìkọ.
Bàbá olóhùn wẹ́lẹ́wẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá akínyìn o, a sì káwọn ajánẹ́sì tí wọ́n rọ kiri ká yín.
Bẹ́ẹ̀ni. Allah.
Kọ́dà mú kí agbọ́pa ìmáàmù lájàṣẹ́. Bàbá akẹ́yìn náà.
Akí wọn.
Akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ láyé láàyè.
Allah. Àmín.
Bàbá tí kò ń ké tupẹ́, a máa dúró lákàjà.
Àkàjà. Bẹ́ẹ̀ni.
Bàbá tó kó lákàjà, a máa dúró ní sàádá.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí kò ní sàádá, a tún máa sọ̀kalẹ̀ bá ní gbé lóko sá.
Allah.
Bá ní gbé gẹ́gẹ́ pàápàá ìmáàmù méjì, ìmáàmù ọmọ ìmáàmù.
Ìmáàmù. Bẹ́ẹ̀ni.
Bàbá ìmáàmù ọmọ ìmáàmù.
Ní dàgbà.
Bàbá wa ìmáàmù Murtado Amin. Bàbá onígẹ̀ẹ́sì, bàbá lórí òkè.
Bẹ́ẹ̀ni.
Akíyín pé akú ọdún, akú ìyèdún, akí ìmáàmù ọmọ ìmáàmù Mujadid Aminu Murtado dágbọnù.
Akí wọn. Bẹ́ẹ̀ni. Bil Murtada. Bẹ́ẹ̀ni.
Akẹ́yìn náà pé akú ọdún, akú ìyèdún.
Al-Imamu.
Bẹ́ẹ̀ làwọn kí bàbá wa Alimudiru lẹ́ẹ̀kan náà. Bàbá wa bàbá kéwú.
Ṣé Ìdírísà.
Bàbá oníkùránì àti báyìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá akínyìn o, bàbá ṣe Ìdírísà Àkànní.
Akẹ́wọ̀n náà. Allah.
Akínyìn bàbá.
Akbar Allah.
Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bàbá tí kò ń bá ní gbé àmọ́ dọ́dọ̀ bàbá wa ọlọ́gbọ́n dorí ẹja mú.
Bàbá láyé.
Bàbá àgbàlagbà Bàbá wa ṣe Juma Láyé tẹ́jú, bàbá mo kí yín púpọ̀.
Láyé tẹ́jú. A kí yín.
Akú ọdún, akú yèdún. Ẹ bá ń kí ọ̀gá mi àfa Màrúfà bí akú ọdún bàbá, Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún. Akáwọn èèyàn wa lórí báàkì ọkọ̀ ńbẹ̀ náà, akáwọn tí ń ta nǹkan ńbẹ̀ náà wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Àwọn tí kò mẹ́mọ́ là ń lọ, à ń lọ gọlọ́nù.
Gọlọ.
Bàbá onílé káyà káyọ́ kọ́ni bàbá lórí òkè.
Al-Imam
Al-Imam Salahuddin.
Onílé káyà.
Onílé káyà káyó.
Káyó.
Ẹ bá rìnrìn àjò, ẹ sọ̀kalẹ̀ sọ́dọ̀ bàbá, ẹ jẹ́ ẹ mu, bàbá tún ṣàdúrà fún yín kẹ́kẹ́ tó máa gbéra ìrìn àjò. Bàbá kí yín o.
Fi mu'minin.
Kọ́lá mọ́sálásí ládojúkọ bàbá wa tí ń kírun mẹ́hun, ọ̀rẹ́ bàbá mi.
Bàbá Imam Hud.
Ẹ̀ Imam Hud, ọ̀rẹ́ bàbá wa Imam olóògbé Alhaji Haruna Ajani Abdulaziz Sùúrù, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wa. Akẹ́yìn náà wí akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Kọ́lá ìmáàmù nídìí ìrókò, akíyín.
Àmín.
Ìmáàmù lágọ́ṣàṣà, akíyín.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Bàtẹ́fì, akíyín. Ìmáàmù ní Túbẹ̀, Sheikh Abdul Wahab, akíyín pé akú ọdún, akú yèdún.
Akẹ́wọ̀n náà. Akẹ́wọ̀n Ìmáàmù.
Ìmáàmù ní Ìjòfì, akí àwọn náà.
Akẹ́wọ̀n. Ayuba.
Àti kí ìmáàmù Ají Ayuba. Ọlọ́run bàbá Sheikh Muhyiddin.
Bẹ́ẹ̀ni.
Agbábẹ̀ kí bàbá pàpà nílé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Allahu Akbar.
A sì kí yín sí Mọ́ká.
Masha Allah.
Bí a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Tá a bá ti wá kó mẹ́ẹ̀, a máa dábọ̀ wá nífọ̀yìn. Adọ̀dọ̀ bàbá wa Dr.
Abdul Fattah.
Abdul Fattah Zikirullah, bàbá Lèbí. Bàbá kí yín o.
Akí wọn.
Ẹ kú iṣẹ́, kò ní sun yín. A kú ọdún, a kú yèdún. Ìmáàmù ti wá pọ̀ lábẹ́ bàbá nísìnyí o. A kí gbogbo ìmáàmù lábẹ́ yín.
Ìmáàmù. Ìmáàmù. Ìmáàmù.
Ìmáàmù, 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 ìmáàmù. Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá ẹ tún jẹ́ pírẹsidẹ́ntì Union Islamic ti Plateau lápapọ̀. Bàbá kí yín púpọ̀, Ọlọ́run bá wa kí yín. A kú ọdún, a kú yèdún.
Allahu Akbar.
Ìmáàmù ọmọ ìmáàmù náà, Malam Firdaus, akí òun náà wípé a kú ọdún, a kú yèdún.
La
Bẹ́ẹ̀ náà la kí ohun mùsùlùmí gbogbo olúfọ̀yìn, àbáwá gbẹ̀mú Sheikh Muhammadu Taofik, akíyín púpọ̀, akú ọdún, akú yèdún. Àfáwà kọ́dírù méjèèjì, akíyín wípé akú ọdún, akú yèdún.
Akí wọn.
Bàbá wa olórí ráàtì bíi bàbá Fatasi ó ti yọ, bàbá oní tíra ní mọ́sálásí ńlá, akíyín pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Bẹ́ẹ̀ ni ká tó máa sọ̀kalẹ̀ wá sọ́dọ̀ àlẹ́ àlífà nísọ̀bẹ, ká sáré lọ gbáwó jọ.
Gbáwó jọ.
Ìgìyàhùn ó ti rántí ìmáàmù Ìgìyàhùn Awíkonko.
Harun.
Bàbá oníláwà ni ìmáàmù Harun Awíkonko lójú ọlọ́rọ̀.
Tọ́lọ́wọ́ bá gbọ́.
Kí ni ó ṣe?
Ó ní kò ní sí kankan.
Allahu Akbar. Akẹ́yìn ẹkú oríire ń bẹ̀ ń torí pé kò sí bàbá ìmáàmù àná lọ́dọ̀ wọn.
Àwọn làkọ́kọ́.
Kò sí yàfá àná lọ́dọ̀ wọn.
Àwọn làkọ́kọ́.
Ó Allahu Akbar. Kọ́dà kò sájáná sí àná lọ́dọ̀ wọn.
Ọlọ́run náà ni Ọlọ́run náà ni mo ń ṣe.
Orí wọn ló ti bẹ̀rẹ̀. Bàbá kí yín, ẹ bá kí gbogbo àwọn jàmáà.
Akí wọn.
Ẹ kí gbogbo ẹbí wọn, ẹ sì kí gbogbo àwọn alásàlẹ̀ àti pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Amúnú lana yawma nalqahu.
Wa fi mu'minin amúnú
lana yawma nalqahu.
Mo kí ọ̀dọ́mọdé ìmáàmù láàrin gbogbo àwọn ìmáàmù, ìmáàmù ní Ọ̀ṣun Banú, bàbá wa kúkúrú ni.
Òun náà ni.
Allahu Akbar.
Ọlọ́run náà ni mo ń ṣe.
Ìmáàmù níta Súnba.
Yakhtaru man yasha.
Bẹ́ẹ̀ ni ò lọ́dọ̀ bàbá wa ajágbémọ́kèfèrí. Bẹ́ẹ̀ ni bàbá yìí ya wọ́n sì ń jágbe mọ́kèfèrí lóòótọ́. Ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn.
Amina.
Akí ìmáàmù Ọ̀ṣunba.
Akí wọn o.
Bẹ́ẹ̀ ni ìmáàmù Lálàrí, ìmáàmù ní Bíríìtì, akí.
Akí wọn náà.
Ìmáàmù níta Ẹ̀gẹ́.
Akí wọn.
Akẹ́yìn náà. Afáwà Muhammad Bashiru níta Ẹ̀gẹ́, akẹ́yìn náà.
Akí wọn náà.
Bí akú ọdún, akú yèdún. Bá ń kí wọn ránṣẹ́ sí ilé ọmọ mi, àáfáà mi tí máa ń pè mí láàfáà mi, Malam Abdulaziz tí ò sí ń bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bá ń kọ́lé akí bàbá rẹ̀ tí ń ṣe bàbá wa délégué.
Akí wọn.
Nílùú Gbáwọ́jọ.
Akí wọn.
Gbáwọ́jọ.
Akí wọn.
Gbáwọ́jọ.
Akí wọn.
Kájọ sọwọ́pọ̀ fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kí ọmọ mi tí tún ṣe ìmáàmù ń bẹ́ẹ̀.
Nàmá.
Abdulmaliki. Láti Abẹ́òkúta.
Láti Allah.
Abẹ́òkúta. Yóò máa wá kíjímọ̀ fún wọn lé. Orí pé sẹ́ni ń ṣeun.
Allahu Akbar.
Akí ìmáàmù ni báwa kí wọn lábẹ́òkúta.
Akí wọn. Akí wọn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Bí akú ọdún, akú yèdún.
Masha Allah.
Naam, adọ́dọ̀ Al-Khalifa. Ìmáàmù ní sọ̀bẹ̀.
Allahu Akbar.
Ìmáàmù ní sọ̀bẹ̀.
Allahu Akbar.
Àwọn ni ìmáàmù, àwọn ni khalifa, àwọn náà ni mùdírù ń bẹ̀.
Allah.
Àwọn náà tún ni president Union Islamic ti kọ̀mínì fọ̀yìn lápapọ̀. Àbúrò náà ní akíyí pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí gbogbo àwọn àfáà nílé ẹ̀kọ́ wa Ihya'uddin.
Illallah.
Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Tó akí ìmáàmù wa nílùú Làgbẹ́.
Akí wọn.
Bàbá wa Abdul Kabir Bello.
Akí wọn náà.
Abu Jamaluddin.
Akramakumullah.
Akin akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Àwa sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn bàbá wa ìmáàmù nílùú Ziyan.
Masha Allah.
Bàbá wa látọ̀dọ̀ bàbá wa, Allahu Akbar, bàbá wa Ọlọ́run là ń dùn bí. Bàbá wa ìmáàmù Muhammad Taofik.
Allahu akbar.
Bàbá akínyín.
Akí wọn náà.
Akínyín púpọ̀. Mo wá kí ìmáàmù Mujahid.
Masha Allah.
Lọ́dọ̀ bàbá mi Àjàní ipe akú ọdún, akú yèdún. Bàbá ti wá sún lọ ń bẹ̀rún, a máa lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù ní Ọ̀gọ́sá ìwàyí.
Bẹ́ẹ̀ni, bàbá wa àgbàlagbà nulẹ̀.
Bàbá àgbàlagbà nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kátó dọ̀dọ̀ bàbá Muhammad Taofik.
Bàbá jẹ́jẹ́.
Allahu Akbar. Bàbá jẹ́jẹ́, akínyín o.
Ìmà. Ìmà.
Akú ọdún, akú yèdún.
Tí wọ́n yìí ṣe fáàrí pọ̀ lórí
Kò sí fáàrí ń bẹ̀ wàláyà akínyín. Ìmáàmù nílùú Yọkọ̀ ṣé Abdulbasita, akínyín púpọ̀. Ẹ bá kí ìmáàmù Abdulrasheed.
Akí wọn náà.
Oníban ọ̀gbọ́n Imam Abdulrasheed Oníban.
Lákọ̀bùsà wà lérí ṣíṣe.
Mashallah, akínyín pé akú ọdún, akú yèdún.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Gbẹ̀kanjí, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní ààbò láti pàdúgbò yìí ká tó lọ sí Mísìrètè kátàgán létí títí ń bẹ̀wọ̀n, akẹ́yìn náà.
Akí wọn. Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Mísìrètè gan, bàbá wa tọkọ lánìí, akẹ́yìn náà wípé akú ọdún, akú yèdún.
Akí wọn.
Ẹ̀mí wá ṣe púpọ̀. Kódà ìmáàmù ní Kàrẹ́fù Jẹ̀fàlì, akí àwọn náà ń bẹ̀wọ̀n pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wá yóò ṣe púpọ̀ rẹ̀.
Akí wọn. Nalaqahu.
Ọ̀fìn mọ̀mìnì amúnú lànà.
Yawma nalaqahu.
Gẹ́gẹ́rẹ́ mọ́lẹ́mí Jamaluddin asọ̀kalẹ̀ sí lẹ́yìn sàkété. Bẹ́ẹ̀ni.
Allah.
Agbélórí bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Muhammad Musa Zubair.
Àwọn Wọ́n bẹ ní Olúwa.
Àrúwá. Bẹ́ẹ̀ni, Ọlọ́run wọn sọ wọn dé láyọ̀.
Àmín.
Akí bàbá sílẹ̀, àtún kí wọn sí Mẹ́kà náà.
Bẹ́ẹ̀ni.
Ipe akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù wa pọ̀ lábẹ́ wọn. Ìmáàmù ní Markaz. Báńkì Dr.
Ìmáàmù ní.
Muhammad Abdulmumin Jundana.
Jundana.
Wàyínà Jundana.
Lahumul ghalibuna wa inna jundana lahumul ghalibuna.
Àwọn ni wọ́n ń sọ ọba àti pín ogún lójú iléeṣẹ́ wa Sunna TV ń jò ní.
Àwọn ni.
Wọ́n ń tìrìtì ẹ̀, wọ́n ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Mo ní ee nǹkan kún lẹ̀. Ṣé bí wọ́n ti ń wí sáà ń pín bẹ́ẹ̀?
Ṣé wọ́n ṣẹ̀bùn fẹ́ni kọ̀ọ̀kan Bó o bá gbà wá nísìnyí wá nísìnyí.
Wàláhì àpín bẹ́ẹ̀. ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wàláhì. Sí Jundana bá ń sọ̀rọ̀ ogun báyìí bí kẹ́ ẹ máa pọ́n lẹ́nu lánìí yàrá.
Ọmọ mi ni, ọmọ mi ni.
Kí ni Ọlọ́run ti gbé nǹkan fún un.
Ìyẹn yìí sọ bọ̀dá ìmáàmù, bàbá ìmáàmù ni ẹ máa wí.
Ọlọ́run ò ní bàjẹ́. Kò sí bọ̀dá ìmáàmù, kódà kò sí fòfó ìmáàmù.
Kódà ìmáàmù náà ọdún 15 lónìí.
Kò sọ ń kú ìmáàmù.
Ó gbọ́dọ̀ sọ.
Bàbá ìmáàmù, akínyín púpọ̀.
Àwọn jundana.
Akínyín.
Wa inna jundana o.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
Lahumul ghalibuna. Wa inna jundana
Lahumul ghalibuna. Kódà kí gbogbo àwọn àlífà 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 ní gbogbo bí wọ́n ti jẹ́ àlífà.
Khalifa.
Àlífà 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 àlífà. Wàláì akínyín torí wọ́n pọ̀.
wọn. Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù wa, bàbá wa, ọ̀rẹ́ bàbá wa ní Ìhìyà, bàbá wa ṣe Ahmad Al-Fati elégbèrè tí wọ́n sí mẹ́mà. Ọ̀rẹ́ wọn nílùú Sàkété ṣe Ibrahima.
Ibrahima.
Láràárọ̀ mi. Bàbá akínyín o.
Bàbá ìmáàmù gúngùn.
Bẹ́ẹ̀ ni, ìmáàmù gbogbo tí wọ́n tún kí sínú ẹ̀ ní.
Wàláhì.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Akínyín púpọ̀.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin Ọlọ́run làwọn náà, wọ́n jagun ẹ̀sìn pọ̀.
Wallahi.
Bàbá akínyín.
Akí wọn.
Ọlọ́run járe yín pẹ́.
Amina.
A kí gbogbo àwọn ìmáàmù lábẹ́ wọn. Bákan náà ìmáàmù ní máàdù nílé kí ìmáàmù wa Muhammad Taofik ń bí.
Bẹ́ẹ̀ ni.
Létí ọ̀nà ń bí.
Akẹ́ wọn náà.
Nídẹ̀sán ọ̀nà Sàkété.
Bẹ́ẹ̀ ni.
Akínyín bẹ̀ ń pẹ́ akú ọdún. Àwa fi wọ́n kí bàbá wa ìmáàmù Mu'in Abdulkadir.
Ọkùnrin Ọlọ́run.
Dòsùnmú.
Ọkùnrin.
Bàbá ó akínyín.
Akíyín.
Akú ọdún, akú yèdún.
Ẹ sì pé á rí i pẹ́.
Ẹ pẹ́pẹ́pẹ́.
Wàláhì.
Ẹ kó wa jẹ̀pẹ́.
Ẹ sì ní pẹ́nu àrùn.
Kankan ò ní ṣe yín.
Ẹ ní pẹ́nu ìyà.
Ayé àtàyè kò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ìgbà àtàgbà kò ní yígẹ mọ́ yín lọ́wọ́.
Wa fi mu'minin amúnà lana yawma nalqahu.
Wa fi mu'minin amúnà lana.
Yawma nalqahu.
Bàbá wa Alhaji Abdul Mu'in, akínyín pé akú ọdún.
Akíyín o.
A sì ń retí ẹran ọdún.
Bẹ́ẹ̀ ni.
A ń retí ẹran ọdún.
Allah.
Mo wá kí àfáà wa ṣe Abdul Mu'in Kelani.
Keilani.
Bàbá òní táyà.
Allahu akbar.
Akínyín o.
Akí wọn.
Akú ọdún, akú yèdún. Mo kí àfáà wa ṣe Zakariya Olúbọ̀.
Olúbọ̀.
Ẹ bá kí bàbá wa Alhaji Ikililu Olúbọ̀.
Olúbọ̀.
Akí wọn púpọ̀.
Akẹ́ wọn náà.
Àwọn kí àwọn àfáà wa Sheikh Faiz.
Ṣòfáìn.
Bẹ́ẹ̀ ni, Sheikh Faiz.
Akí wọn.
Adégbọlá.
Adégbọlá.
Akínyín.
Akẹ́ wọn náà.
Agbábẹ́ àfikí Sheikh Faiz tí ń kórè lọ́mọ́ká nì.
Bẹ́ẹ̀ ni, akẹ́ wọn náà.
Bàbá onírùngbọ̀n ni.
Bẹ́ẹ̀ ni.
Akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ẹ bá ń kí Sheikh Abdul Basit, bàbá oní Lárúbáwá ọ̀nà tí bàbá tí Abu Kawkab ẹ̀mí rẹ̀ ogun ọ̀nà tí wọ́n lọ́tọ̀ ní Markaz.
Abu Kawkab. Àmín bàbá. Bẹ́ẹ̀ ni.
Báwọn bá ń sọ Lárúbáwá bí kẹ́hìn máa pọ́n ẹnu wọn lánìí.
Ọlọ́run náà ni.
Lárúbáwá lọ́rọ̀rùn lẹ́kẹ̀ẹ́ yẹn báyìí.
Ohun tọ́lọ́run fi ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bàbá kò ní bàjẹ́ sí Abdul Basit. Yẹ́tọ́ wọn fi kẹ́yìn nù kò ní bàjẹ́.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Ọlọ́run jẹ́ kí táwọn bẹ́ẹ̀ ni o, àfi tí wọ́n ní tòun tó lóko.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Ó sì fáwọn náà.
Àfẹni tó.
Sọ pé tòun ò pọ̀ nìkan náà ló yàrá ìmoore, kò sẹ́ni Fún.
Wọ́n wo bí ọbẹ̀ sọ̀kalẹ̀ sí náà ni. Òun ló yẹ láìmoore.
Kò sẹ́ni tọ́lọ́hun ò ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Àfẹni tó
Ó fi Kùránì rọ̀ àwọn kan lọ́rùn, ó fi àdísì rọ̀ àwọn kan lọ́rùn, ó fi orin rọ̀ àwọn kan lọ́rùn. Ọwọ́ ní káwọn kan kí wọ́n máa mú lárúbá, kí wọ́n máa tìbọnú ara wọn, kí wọ́n máa yọ.
Ẹ̀bùn ni.
Allah.
Ẹ̀bùn ni.
Allahu akbar.
Ọlọ́run náà ní í ṣe.
Bẹ́ẹ̀ làwọn kan bẹ wọ́n mọ̀ tú èdè.
Ó mọ̀ wá wò ó pé sọ́lọ́run náà ní.
Allahu akbar. Mọ̀ràn tíjọ́ tí ọmọ ìyá mi ń tú èdè tí wọ́n ní kinní kan àtàrí àjẹnàkú ní kìí ṣe kinní kan ọmọdé. Ó sì gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ohun tọ́lọ́run yọ̀ǹda bẹ́yìn ní tó máa ń kí àlámọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni. Alama Ayuba ní sẹ́ńtálì.
Abdulhamid.
Ìmáàmù.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù làwọn náà.
Akin ọmọ akin.
Ìmọ̀ ni Ọlọ́run sọ.
Àwọn agbábẹ́ akí ìmáàmù níta àjẹmúlẹ̀ kẹ́nẹ́.
Akẹ́wọ̀n náà.
Bàbá wa Haji Mustapha, akínyìn o.
Akẹ́wọ̀n náà.
Akínyìn púpọ̀.
Àsìkí Mufasiru wọn.
Akí Mufasiru.
Àfọwà Mufasiru Ibrahima.
Ibrahima Dende.
Ibrahima Dende.
Dende.
Bàbá Tọ́yìbù.
Allah akbar.
Allahu akbar.
Bàbá lẹ́gẹ́lẹ́gẹ́ wọn.
Akẹ́wọ̀n náà.
Akínyìn, akú ọdún, akú yèdún.
Akí wọn.
Wọ́n kí àfáwà àfáwà ọba ṣe Ismail. Bàbá akínyìn.
Akẹ́wọ̀n náà.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù ní ìbárúgbó, akínyìn.
Akí wọn.
Ìmáàmù ní gbó ńlá, akínyìn.
Wọn.
Ìmáàmù ní gbó ọ̀rọ̀, akínyìn.
Wọn.
Ìmáàmù ní gbó àbíkú, akínyìn. Allahu akbar. Ìmáàmù ní gbó asàn, akẹ́yìn náà. Bákan náà ìmáàmù ní owó dé, akínyìn. Ìmáàmù ní ìpínlẹ̀, akínyìn. Ìmáàmù láfùdítì, akínyìn. Ìmáàmù ní bánigbé fùdítì, akínyìn. Ìmáàmù ní bánigbé pọ̀tọ̀pọ̀tọ̀, akẹ́yìn náà. Nípa akú ọdún, akú yèdún, ẹ̀mí wọ́n ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè rẹ̀. Kọ́lá ìmáàmù níta ẹ̀gẹ́, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù níta àkádì, akínyìn púpọ̀.
wọn.
Ọlọ́run járe yín pẹ́ lórí dáadáa.
Ìmáàmù.
Bẹ́ẹ̀ni, ìmáàmù nílàkọ́.
Ìmáàmù.
Akí wọn nílàkọ́, ìlàkọ́ sẹ́rì, ìlàkọ́ mọ̀sán, ìlàkọ́ ìdí òro, ìlàkọ́ abíálà.
Ìlàkọ́.
Bẹ́ẹ̀ni, ìlàkọ́, ìlàkọ́, ìlàkọ́. Akínyìn pé akú ọdún, akú Wàláhì, ìmáàmù ni wọn.
Ìmáàmù, ìmáàmù náà ni gbogbo Wà fi mu'minin
Ìmáàmù ni wọn. Amúnú lana yawma nalqa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Wà fi mu'minin
Amúnú lana yawma nalqa. Ìmáàmù ní Kálábí ní Kútọ́nù, akínyìn yóò wá àgbẹ̀gbẹ̀ yín.
Akí wọn.
Wàláhì akínyìn. Ìmáàmù Lálàdà, akínyìn.
Akí wọn náà.
Ìmáàmù ní Sekú, akínyìn.
Akí wọn.
Ìmáàmù ní Dàsà, akínyìn.
Akí wọn.
Ìmáàmù ní Kìlìbọ̀, akínyìn.
Akí wọn.
Ìmáàmù ní Pèdèpọ̀, akínyìn.
Akí wọn.
Ìmáàmù ní bóun ni a ti pè bíwà yìí, Allahu Akbar, akẹ́yìn náà láàrin bẹ̀rùn ká tó lọ síbọ̀ yìí kàn.
Akí wọn.
Akí wọn láàrin bẹ̀rùn.
Ẹ tí kẹwọn ìmáàmù.
Àwọn
Àwọn ìmáàmù wa méjèèjì.
Àwọn alálàyé lọ́dọ̀ àfáà wa ṣe Abdulkadir Abdulqayyum, mo sì ń padà bọ̀ wá bẹ̀.
Bẹ́ẹ̀ ni, Allahu Akbar.
Akí àfáà wa ṣe Abdulkadir Abukoyum.
Abukoyum.
Bàbá alálàyé sahibul bayani wa tibyan.
Ọlọ́run náà Amina.
kò ní bàjẹ́. Àfáà Kọ́dírì ẹlẹ́tọ́ tíra pọ̀. Wàláhì tọ́lọ̀ fi rọ̀ àwọn lọ́rùn nù. Wọ́n mọ̀ ká, wọ́n ti ń kàkan ni wọ́n tún máa fi mí ràn, wọ́n mọ̀ wá yẹ̀ wọ́n mọ̀ yẹ̀ wọ́n mọ̀ gbé síra wọn. Kọ́rọ̀ náà lè máa jọra wọn. Ẹ wà yẹ̀ báyìí, ẹ wo péjì báyìí, ẹ wo dọ́kìmù báyìí. Allahu Akbar. Ẹni ó gbà wá rèé, ẹni ó wí rèé, àfáà wa tó sọ rèé, àfáà wa tó tẹ̀tíra náà rèé, ó kò ní bàjẹ́. Mo wá kí bọ̀dá wa, Allahu Akbar. Àfáà wa Sheikh Abdulrahimi Abu Selima, Abu Selimi.
Abu Selima.
Abu Selimi. Wàláyà àwọn náà ni wọ́n ní méjèèjì.
Allahu Akbar.
Bàbá akínyìn púpọ̀.
Wà fi
Àbá jẹ́jẹ́, Ọlọ́run ní bàjẹ́ bàbá wa Sheikh Abdulrahimi Abu Selima. Akí àwọn ajánẹ́sì.
Wà fi mu'minin.
Amúnú lana Bọ́ọ̀lù àfáà mi kọ́ tètè máa ń pe àwọn ajánẹ́sì.
yawma nalqa.
Abdulrafi yìí.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ọlọ́run ní bàjẹ́.
Àmín.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Lọ́dọ̀ Sheikh Abdulrahim Abu Selima ni Aburama.
Aburama.
Abakomardin.
Allahu Akbar.
Ibẹ̀ lágbà láfi kí bọ̀dá mi náà Alhaji Abdulmajid Adékúnlé Àrẹ̀mú.
Àwọn náà ni.
Akínyìn ọ̀túnba, akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà la kí Sheikh Muhammad Taofik Ọláwọyìn ní Radio Sojema.
Allahu Akbar.
Nínú ọjà mẹ́wàá kẹ́yìn náà pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé. Akí ìmáàmù ní Sikẹ́kọ́jí.
Akí wọn o.
Lọ́dọ̀ bàbá wa tí a sọ̀rọ̀ wọn ká tó bọ́ sórí afẹ́fẹ́ nìsín.
Bàbá ìmáàmù wa
Alilu Risha Aji Akib.
Akib. Àwọn bàbá jẹ́jẹ́.
Agbábẹ̀ fi kí bàbá wa Imam Abdulrazaki Hussein.
Bẹ́ẹ̀ni.
Bàbá Abisola, bàbá Ibtihala.
Bàbá olóró
Bẹ́ẹ̀ni, wọ́n rẹ̀ wàláhì ohun náà kó mbẹ́. Wọ́n sà wà mbẹ́ náà ni. Allahu Akbar. Bàbá kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run tún ṣàlékún dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni àgbàgbé láti kí àwọn ìmáàmù wa nílùú Pòbẹ́. A kí àwọn ìmáàmù wa ní Kókóró Kẹ́hún.
Kókóró kẹ́hún.
Bẹ́ẹ̀ ni, ọ̀tún gbọ̀ kanu.
Allahu Akbar.
Akí ìmáàmù wa ní Ànábì Pàtẹ ọ̀nà tí ìlú ìlú tàbí mọ́ lọ sí wá sí òun.
Bẹ́ẹ̀ni, ìlú yẹn. Bẹ́ẹ̀ni, ìgbàgbé.
Ànábì Pàtẹ létí ọ̀nà bẹ́ẹ̀ òun.
Ànábì ò sì pàtẹ́ mẹ́ o.
Bẹ́ẹ̀ ni, Ògún pàtẹ ni lọ́wọ́ di Ànábì Pàtẹ.
Allahu Akbar.
Kí Ànábì pàtẹ? Ó pàtẹ Kùránì.
Wà fi mu'minin.
Ó pàtẹ àdísì. Amúnú lana yawma nalqa wa fi mu'minin amúnú lana
yawma nalqa.
Akí ìmáàmù nípò bẹ́ẹ̀.
Akí wọn.
Ìmáàmù Central àti ìmáàmù ìlú Fẹ́mi Lóyè.
Akí wọn. Bẹ́ẹ̀ni, ṣé sọ́ọ̀lẹ̀.
Ṣé ó sọ̀lẹ̀ mẹ́rẹ̀ ogun ọ̀rọ̀ kúkúrú ni èdè pọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Akíyín ìmáàmù Lájáwẹ̀rẹ̀, akíyín.
Akẹ́wọ̀n náà.
Dr. Muhammad akẹ́yìn náà.
Akí wọn.
Bàbá ìmáàmù Ibrahim Lájáwẹ̀rẹ̀, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Bákan náà, àgbàgbé láti kí wa ní àárín gbùngbùn lùlù Kùbẹ́ ní ìmáàmù Ismail, akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Akẹ́wọ̀n náà.
Àwa tá ṣàṣà bẹ́ẹ̀, ìmáàmù ní Onígbòlò.
Onígbòlò.
Bẹ́ẹ̀ ni. Lọ́nà Kétu, akáwọn náà.
Akẹ́wọ̀n náà. Àwa kí gbogbo ráàtì bí yán.
Ah, gbogbo àwọn ráàtì bí afẹ́ wá wá olórí ráàtì bí àgbà ìlú Porto Novo ní àfi wọ́n kí gbogbo ráàtì bí ráàtì bí ráàtì bí ráàtì bí ráàtì bí Ráàtì bí náà pọ̀.
Bàbá Sọ́ọ́dík. ráàtì bí. Ó pọ̀ o.
Wàláhì ọ̀pọ̀ àlẹ́ kà wọ́n tán, wàláhì àlẹ́ kà wọ́n tán.
Ó pọ̀. Ó pọ̀.
Akí ìmáàmù ní Ìlàrá.
Akí wọn.
Ìlàrá kànga.
Akí wọn.
Akí wọn bẹ́ẹ̀. Akí ìmáàmù nílùú Kétu, bàbá wa Alhaji Ashehu Muhammad Zulkiful Jibril Ramadan, àfi wọn kí alùkètù wí ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Èmi lágbájá.
Ashehu Mashood Jibril Ramadan alùkètù wí.
Jibril. Alketuwi.
Abu Abdulbasit.
Masha Allah.
Àwa fi wọn kí bàbá wa ní Morocco ńlé.
Bàbá dáadáa.
Bàbá wa ṣe Mashood, bàbá Morocco nu, bàbá Akin, bàbá jẹ́jẹ́.
Ẹni.
Bàbá wa alùkètù àwọn lágbájá. Bẹ́ẹ̀ ni. Ọmọ ìyá mi ò lágbájá.
Àmì mi lágbájá.
Àwọn mi lágbájá. Ó bàbá Akin, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé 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 rẹ̀.
Lana yawma
Akí gbogbo àwọn ìmáàmù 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 lábẹ́ wọn bẹ̀ wọn.
Wa fi mu'minin amunu lana yawma nalqa.
Mélòó la máa kà? Ìmáàmù pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa tó wá bọ́ sóko Nàìjíríà ó Àbá àmà ká lọ ni.
Wọn ló ń kà. Bẹ́ẹ̀ni.
Bàbá ìmáàmù àgbà nílùú Ìlọrin.
Akí wọn.
Akí wọn, akí bàbá wa ọba ìlú Ìlọrin.
Akẹ́wọn náà.
Akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Allah, wọ́n bá dákọ̀ tí wọ́n ní wallahu ya'simuka minan nas.
La takhafu darakan wala takhsha.
Allahu akbar.
Allahu Allahu akbar.
Allahu akbar. Bàbá akẹ́yìn náà wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Akí wọn. Àmín.
Akí wọn nílé bàbá wa bàbá Lágége. Akí wọn nílé bàbá wa oníwàásí àgbáyé lábàtà àsunkẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Akí wọn nílé bàbá wa mufti, bàbá wa Shehu Kamaludin Adabi.
Adabi.
Akí wọn bẹ̀ Akí wọn nílé àfa wa Shehu Shazili Zambo.
Akí wọn. Akẹ́wọn náà.
Pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Akí wọn nílé bàbá wa kòkè kò béèrè.
Akẹ́wọn náà.
Akí nílé bàbá wa àfa ẹlẹ́hà.
Bàbá wa ní kọ̀rọ̀.
Bàbá wa ní kọ̀rọ̀.
Akẹ́wọn náà.
Bàbá wa ní tantan mọ́.
Akí wọn.
Allahu akbar.
Allahu akbar.
Akí gbogbo òkè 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 àti gbogbo sàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀.
Akí wọn, Akí wọn, akí wọn.
Bẹ́ẹ̀ náà la kí bàbá wa ó bàbá wa bàbá jẹ́jẹ́ àṣewò Daoud Alfanla. Bẹ́ẹ̀ lágbàbẹ̀ la fi kí àfa gbẹ̀dẹ̀, àfa wa gbẹ̀dẹ̀ dùn.
Bẹ́ẹ̀ni. Akẹ́wọn náà.
Oníṣẹ́pọ̀ ayé kàmọ́ wulẹ̀ wí, ó ti yé àti kí wọn.
Wa fi mu'minin.
Amúnú lana yawma nalqa wa fi mu'minin amúnú lana Wàláhí bá ti káwọn ìmáàmù la kí gbogbo àwọn àfá o.
yawma. Akí wọn.
Wàláhí akí gbogbo ẹ̀yin àfá látòkè dókè, ayọ̀ ẹnìkan lẹ̀, akíyín wàláhí Ọlọ́run bá Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn gbogbo àwọn ajánásì.
Ayọ̀ ẹnìkan lẹ̀. Àwa kí gbogbo àwọn ajá náà sì. Àwọn ajá náà sì. Àwọn ajá náà sì. Akí gbogbo wọn.
àwọn ajánásì.
Akí wọn.
Àwọn ajánásì.
Akí wọn. A sì kí gbogbo wọn dàdáni.
Allahu akbar. Gbogbo àwọn làdáni.
Àwọn dàdáni.
Akí àwọn náà.
Akẹ́wọn náà.
Akí wọn púpọ̀.
Akí gbogbo àwọn sẹ́ríkì.
Allahu akbar.
Àwọn sẹ́ríkì.
Báńkì wọn lé àbátíná.
Àwọn sẹ́ríkì. Akí wọn bàbá wa àbátíná.
Lájàṣẹ́.
Ilé Nájímù lálàgà.
Allahu akbar. Akíyín bẹ̀ wọn náà.
Akí yín bẹ́ẹ̀.
Bí akú ọdún, akú yèdún.
Akẹ́wọn ìyá akéwú.
Kódà nílé wa nílé yá sẹ́yìdí ní àsúkọ̀nù, akí àwọn náà.
Àwọn akéwú. Ní Akẹ́wọn náà ń bẹ́ẹ̀.
Ní ọ̀dọ̀ bàbá wa Ṣéhù Tẹ̀sílímù náà láìlà.
Lábọ̀dé.
Lábọ̀dé. Síbẹ̀ ni.
Sádóyán.
Allahu akbar. Akí àwọn náà bẹ́ẹ̀ nípa akú ọdún, akú yèdún.
Akẹ́wọn náà. Bẹ́ẹ̀ ni. Allah.
Olúwa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Ẹ dákun, ẹ má bínú, báwọn ibìkan bẹ tẹnu wa òde.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ni wá.
Bẹ́ẹ̀ ni.
Àfà àwọn tá a dákọ̀ ìyá fi kí gbogbo àwa tó kù.
Bẹ́ẹ̀ ni.
Ìpè àkú ọdún, akú yèdún.
Allah. Ẹni àpọ́nlé ni wọ́n.
Mo tún padà kí ìmáàmù ní ìmáàmù ní Ṣàngó, atúnyín kí púpọ̀.
Wọ́n kì í ṣe ní àrífín.
Ọlọ́run bá kí yín, Ọlọ́run bá kún yín, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn afáwa arólé ànábì ni wọ́n jẹ́.
Wàláhì.
Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn, ayọ̀ Ọlọ́run ni wọ́n.
Akí ìmáàmù láfẹsẹ̀dá, ìlú kan tó nù.
Afẹsẹ̀dá.
Afẹsẹ̀dá.
Ìmáàmù.
Bẹ́ẹ̀ ni, akíyín.
Ìmáàmù.
Bẹ́ẹ̀ ni sẹ́.
Allah.
Akú ọdún, akú yèdún.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láyé.
Àmín.
Akí ìmáàmù ní sárin ìpínlẹ̀.
Sárin ìpínlẹ̀.
Ní zin àtúnkẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Ìgbà kú ọdún akóyèdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀. Báríkádé sálà o, a kú ọdún.
Ẹ kú ọdún.
Báríkádé sálà o, a kú ọdún alàmẹ́mẹ́ tààmúnà. Ọlọ́run jẹ́ àtọ̀pọ̀ ọdún láyé. Àmín. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá lórí tẹ́lẹ̀ ni àbí lórí ẹ̀rọ alágbèéká yín, a kí yín pé a kú ọdún, a kú ìyèdún.
hamd. Amúrọ̀ tẹ̀jídínà.
Ẹ̀mí rẹ̀ ogun tí ó pọ̀ pẹ̀lú àlàáfíà.
Àmín. Sẹ́lẹ̀mí àmúrọ̀ tẹ̀jídínà.
Àmínà.
Nánú àwòlá bíkà minka. Nánú àwòlá bíkà minka. Ayyu al-insanu sabra.
Pẹ̀lẹ́ láyé.
Ayyu al-insanu sabra.
Má kánjú. Ó padà débi ọ̀ ń lọ.
Inna ba'da al-usri yusra.
Sọdún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ba'da al-usri yusra.
Bọ́ọ̀ bá rẹ̀ pọ̀ lọ́dún yìí, má bànújẹ́, má faraya, má bọ̀mọ̀ jẹ́, má borúkọ jẹ́.
Fityatun amanu.
Ọlọ́run padà bàṣírí lẹ́ẹ̀mí. Ìwọ náà tọ́ pa mọ́yàyọ pọ̀rọ́ o.
Hum huda Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada.
Àmín. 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 Má ṣe yín là ṣe mọ́.
Allah.
Má ṣe yín là wá mọ́.
Allah.
Má ṣe yín là wí mọ́ o.
Allah.
Má ṣe yín là jẹ mọ́.
Àmọ́.
Ọba jẹ́ àṣẹ púpọ̀ láyé. Má ṣe yín là ṣe. La ilaha illallah.
Allah.
La ilaha illallah.
Allah.
La ilaha illallah. La ilaha اللهم ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
illallah. آمين. آمين.
ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من قبلنا.
آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد.
صلى الله عليه السلام. السلام. صلى الله عليه صلى الله عليه وسلم. السلام. السلام.
سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين
والحمد لله رب العالمين.
والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام
مع السلامة وإلى اللقاء.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.